Koiki Media will bring the world closer to your doorstep. Èní ní ọjọ́ 25 oṣù kínní ọdún year 2026. A dúpẹ́ lọ́wọ́ Elédùà. Eléyìí tí ẹ̀ ń wò fún ìdánilẹ́kọ̀ọ́ tí à ń ṣe lọ lórí oúnjẹ tí àwọn ẹranko wa tí a mọ̀ sí grass cutter, tó lóyìnbó máa ń pè ní, tí àwa Yorùbá máa ń pè ní ọ̀yà àbí òkúrù. Sugar cane ni ẹ̀ ń wò tí wọ́n ń jẹ yìí. Ṣé mo pé a ti ń sọ fún yín láti bí ọjọ́ mélòó kan pé wọ́n fẹ́ràn oúnjẹ yìí púpọ̀. Sugar cane yẹn ni àwa Yorùbá máa ń pè ní ìrèké. Nílẹ̀ Yorùbá máa ń pè ní ìrèké. Nígbà tá a débí ní òwúrọ̀ òní tí ṣe on the 25, a gbá ilé wọn bí a ṣe gbá, a gbá gbogbo waste tó wà lẹ́gbẹ̀ẹ́ wọn, everything. Bá ṣe gbá tán, a fún wọn ní finisher. Finisher yẹn wọ́n tẹ̀ tí fẹ́ parí ẹ̀ gan ká tó máa ní pé a fún wọn ní sugar cane. Lẹ́yìn ìgbà náà, a máa ní àǹfààní láti bá wọn fi igi ẹ̀gẹ́ kalẹ̀, igi ẹ̀gẹ́ àti ewé ẹ̀, nítorí pé lára àwọn oúnjẹ wọn nìyẹn. A máa drop ẹ̀ sí ibí báyìí. Nígbà tí ó bá tún ṣe tán, bá tún nífẹ̀ẹ́, tó bá tún jẹ́ débí náà, wọ́n á tún nawọ́ mú ìyẹn, òun ni wọ́n á tún máa jẹ. A dúpẹ́ lọ́wọ́ Elédùà. A dẹ̀ dúpẹ́ tí bàbá wa olóyè Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà fún ìyọ̀ǹda tí wọ́n gba ìyọ̀ǹda ní àná láti ọ̀dọ̀ bàbá wa Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. A dúpẹ́ o, àmọ́ lóore. A dúpẹ́ lọ́wọ́ Ọọ̀nìrìṣà. Bẹ́ẹ̀ ni a dúpẹ́ lọ́wọ́ bàbá wa Olúbàdàn. A dúpẹ́ lọ́wọ́ bàbá wa Orílẹ̀-Gbọ́n. Ẹ ṣé gan ni ẹ̀yin bàbá bàbá tí ẹ jẹ́ kó bàjẹ́, torí pé ìdí kó má bàjẹ́ lẹ wà. Àwa bẹ̀ yín o, ó kú ó kù ní o. Ilẹ̀ Yorùbá a gbọ́dọ̀ ní òmìnira tiwa o, tó ti kan dandan. Lẹ́ẹ̀kan sí, Koiki Media will bring the world closer to your doorstep. Èní ní on the 25, ìdánilẹ́kọ̀ọ́ náà ń tẹ̀síwájú nípa nǹkan ọ̀sìn wa tí a mọ̀ sí grass cutter. Ọ̀yà ló ń jẹ́ bẹ́ẹ̀ lédè Yorùbá, ọ̀yà ni. So a dúpẹ́ wọn nìyẹn. Jẹ́ ká kẹ́ wò dáadáa. Ẹ ti rí wọn bẹ́ẹ̀. Wọn ní. So fún ẹ̀yin tí ẹ ń béèrè ìbéèrè lọ́wọ́ wa lábẹ́ aṣọ tí a ti fún yín ní èsì, ẹ má bínú. Ọ̀nà pọ̀ ni, àti pé èsì àwọn tá à ń fún lésì wọ́n pọ̀ gan. So a máa máa reply yín lẹ́yọ̀ kọ̀ọ̀kan one by one. Koiki Media, bringing the world closer to your doorstep. Ẹ ṣé gan ni o, ire o. À á ṣe ìsinmi aláyọ̀lé ayé o. Ìsinmi ìní máa jẹ́ ìsinmi ìdùnnú nínú ayé wa. Àṣẹ Èdùmàrè.